Bàbá, ṣé wà dáadáa? Ẹ kú rìn. Welcome, brother. Bàbá ò káàsán. Bóò ní nǹkan? Mo gbàlejò.
Ẹ ṣe, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́.
How you dey?
Àtúmọ̀nà mọ̀mọ́ sáwọn.
Ẹ wo bí tá a ti yà bí yẹn, ọ̀nà tí ọwọ́ yẹn ọ̀nà jásítì tó ti yẹ ká ti yà níṣẹ̀ tá a fi tọ̀ báyìí yẹn ni.
Welcome, sir.
Ẹ pẹ̀lẹ́ náà.
Ó ra o.
Ẹ kú iṣẹ́.
Ah, Ẹ ní ẹ fẹ́ ṣe surprise visit fún mi.
Ẹ kú ọgbẹ́. Àbúrò Àkínlé ni.
Ọlọ́pàá tó ọlọ́fẹ́ tọ̀ wọ́n sọ.
Ọ̀gbẹ́ni gbà. Okay.
Àgbẹ̀ ẹ̀yin náà wá kẹ́ láti bí 3 years. Àwa náà gbọ́dọ̀ wà káwá kí.
Wẹ́ẹ̀ wẹ́ẹ̀ wẹ́ẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Ọmọ yín náà ni o. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ mi o. Gbogbo yín ti mọ̀ mí. Now, Prophet Reuben Àìkọrẹ ni wọ́n láwọn wá ṣe surprise visit fún mi. Bàbá onígbàgbọ́ onígbàgbọ́ lẹ́yìn ẹ̀yin sáláwo. Àwọn aláwo náà máa ń sọ pé báwo bá kì fún ni kí là á kì fáwọn padà. So ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sí ilé wa.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé. Àwa kì í, àwa dúpẹ́ pé wíwá tẹ wá ń jọ́ sí. Lẹ́yìn yẹn, mo wá tún ta ń lọ rẹ̀. Mo wá ta ń lọ rẹ̀ mọ́tò yìí pé lẹ́yìn ọdún 3 tẹ ti wá bá mi, tẹ wá kí mi, mo wá ní mo gbọ́dọ̀ wá. Torí pé inú yín dáa, ẹ dẹ̀ lérò rere. Ẹ̀yìn ìgbà yẹn ẹ yìí jowú ọmọ làkejì. And then àwọn èèyàn lórí péjì náà, wọ́n pè mí bẹ́ẹ̀ wá fíṣítì mi. Wípé nta kàndá báyìí lè sọ̀rọ̀ ń pẹ́ mo á ní à bí ọdún 3 la ti kọ́kọ́ jọ sí program pàtí wà tipẹ́ pé, but ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni ẹ máa ń yọjú ni.
Àtijọ́ wà tipẹ́,
So làwa náà wà ní pé káwa náà wà á dúpẹ́, káwa kì í pé ká fún yín ní mọ́tò yìí.
Ilé ìjọpẹ́ lọ.
Pé káwa fún yín.
Wow. Come here. Mọ̀ gbé wọ̀. Okay. Wow. Surprise visit with the gift.
So custom paper.
Right.
Kọ́kọ́rọ́ ẹ̀ rí. So ó ti di tí a sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ. But ọkàn mi ṣe fún pé bẹ́ẹ̀ ṣe wá wíwá tẹ wá, ó yà mí lẹ́nu. And then táwọn èèyàn bá ń ròyìn èèyàn pé èèyàn kì í re èèrà tí ò lọ́mọ́ nú, ọmọ ń jẹ́ nǹkan ìyanu. And then àwọn èèyàn yín ní tẹ́ báyìí lè dárúkọ èèyàn tàbí tẹ́ báyìí lè fọ́ èèyàn gbóyà.
Because ọmọ mi dáadáa.
Wípé definitely ẹni yẹn ó wà lójú ọ̀nà ni.
Wọ́n sì mọ orí èèyàn tí mo jẹ́.
Bẹ́ẹ̀ ni, àdèdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orúkọ rere ò bàjẹ́.
Ó sàn ju wúrà àti fàdákà lọ.
Tèmi náà bàjẹ́. So ẹ bá má lè jẹ. 2014 ni.
Kí n bàbá ń sọ?
Nílá mi sì ń bọ̀.
Kí ni bàbá ń sọ?
Nílá mi sì ń bọ̀.
Manage kọ́. Eléyìí kọjá manage, bàbá. Mo dúpẹ́, mo mọ lóore. Yorùbá ní yinyinyinyini kẹ́ni ó lè ṣe mí. Wọ́n wá tún ní ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ wọ́n pè é. Ẹ sọ̀rọ̀ nípa mi, ẹ ròyìn nípa mi, but ìyín pọ̀ láti rò nípa tẹ̀yìn náà, bàbá, because èmi jẹ́ nìkan tó máa ń study èèyàn tí n bá ń bá ṣe. Mo study yín dáadáa, mo sì mọ irú èèyàn tẹ́ jẹ́. Ẹ kọ̀yìn kúrò mẹ́rin. Mo dẹ̀ mọ irú èèyàn tẹ́ jẹ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn sọ tọdún 3 tá a ti jọ ń ṣe. So mo study yín dáadáa, mo mọ̀ yín dáadáa. Kíní ká amaze mi lọ́jọ́ tí a lọ kí bàbá. Bá a ṣe kúrò, bá a ṣe délé padà, bàbá pè mí pé ṣáà ti délé. Mo wá láti délé. Wọ́n á ní kíní kan wà ní kọ́tsọ̀ àwọn tí èèyàn bá wà wọ́n wá, àwọn máa ń dúró kẹ́ni yẹn ó lọ. Báwọn ń wò mí bí mo ṣe turn pé mọ́tò mi ní problem, that is mọ́tò ilé tí mo gbé lọ ní ọ̀nà àdéhìí, àwọn wo pé ọ̀dà rẹ̀ ti ṣá. Mo wá ní èmi ò mọ̀ kí àǹtí mi, because so far tó bá ti ń gbé mi lọ síbi tí mò ń lọ, I don't care. Kò sí nǹkan tẹ́ dà mú wáyé, kò sí nǹkan tẹ́ dà máa mú lọ, kò dẹ̀ wá síbi tẹ́ dà ò lè dé, because mo máa ń sọ fáwọn èèyàn tó ń tẹ̀lé mi pé wọ́n bá orí ọ̀fẹ́ tí mo ní.
Whatever tí n bá ní, plus ni. Kí nìdí ni pé ìrò kan pé mo máa débi tí mo dé, but mo róore ọ̀fẹ́ àtàánú gbà, so mi wá expect much, kò jẹ́ kí n máa ní depression, you understand? So eléyìí nísìnyí, plus ló jẹ́, because it wasn't expected. That is number one. And secondly, oko dùn oro lọmọ alágbẹ̀dẹ ń pọkọ́ta. Ṣé mọ́tò dùn ra nísìnyí ni? So to the best of my understanding, this is not small, this is much. So gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awikonko jákèjádò àgbáyé, ẹ bá ń kí bàbá wòlíì Àìkọrẹ, ọmọ tuntun tí wọn kì í ṣàkópa àjẹ́, kì í ṣe ilé àkọ́kọ́ tán kọ́kọ́ máa fi tọrẹ lélẹ́yìí. Ẹ wà ń bẹ̀ ńgbà tá a lọ bóyàn ní mọ́tò nìbàdàn ńgbà náà tá a lọ kọfà ẹ ti fọ́pọ̀lọpọ̀ èèyàn ní mọ́tò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ìdẹ̀rù pé mi béèrè torí pé kì í ṣẹ̀tọ́ mi, torí pé ẹ jẹ mí.
Ẹ béèrè.
Téèyàn bá jẹ̀yàn lè máa ń sìyàn.
Bẹ́ẹ̀ni, ẹ béèrè.
Ẹ jẹ mí, ẹ mi hold ní ẹ hold mi lẹ́nìtìn. So ó jẹ́ plus fún mi. Mo really appreciate yín o.
Olúwa ló ní ṣe.
Ògo Ọlọ́run, ẹwà rẹ̀ kò ní tán nínú ayé yín.
Àmín, àmín, àmín.
Ibi tẹ́ ẹ dé, ibi tẹ́ ẹ ń lọ, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́n. Ọlọ́run mú yín débẹ̀ láyọ̀ àtàláfíà.
Àmín, àmín.
Àdúrà táwa gbà fún ẹni pé kọ́lọ́ mọ̀ kánjú pa yín.
Àmín, àmín, àmín.
Because n táwọn èèyàn máa ń sábà sọ ni pé igi tó tọ́ kì í pẹ́ ń gbó. So máa ń jẹ́ kẹ́rù bèmí náà pé ah, ok, igi tó tọ́, because majority nǹkan tí mò ń ṣe, many people don't see it. Ó wá dìgbà téèyàn bá tó kú, wọ́n tó wọ́n pé ah, Now ìlú mi ni mo wà yìí.
Ah, ẹni ìṣe.
Àwọn àgbà máa ń sọ pé wòlíì ò kí ń lọ́lá nínú ìlú ẹ̀. They don't see me as special as anything. Àṣà Awikonko náà kọ́ ni tájọ́ ń mu gàrí ńgbà yẹn, tájọ́ ń jẹ wà, tájọ́ ń jẹ, tájọ́ ń, so they don't see it as anything. But kọ́lọ́ mọ̀ jàrí tó lòdì mi bá dákẹ́ lénìí, tán wá ń worú àwọn èèyàn tí ń wọlé wá, wọn máa fi ah, sọ́gbẹ́ni náà ni.
Àṣẹ ní ìṣe.
So exactly gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ṣe máa ń rí. So ni mo sọ wípé kọ́lọ̀ mọ̀ jẹ́ kẹ̀ẹ̀kan ju kú, because igi tọ́tọ́ ni.
Àmín. Àmín, àmín, àmín.
Yorùbá ní igi tó tọ́ kì í pẹ́ ń gbó, ẹran tó tóbi nínú sásùn kì í pẹ́. Kọ́lọ̀ ń jẹ́ ká wà orí ń pẹ́, because ẹran tó tóbi nínú sásùn lẹ́yìn, kọ́lọ̀ ń jẹ́ kẹ́ pẹ́.
Àmín, àmín.
Kò sẹ́ni tí ó ṣe bẹ́ẹ̀ nísìn ẹran kékeré wà bẹ́ẹ̀ tí nílò àbẹ̀ tí wọ́n àkọ́kọ́ mú kékeré. Ìrọ̀ ò kékeré là á jẹ kán nílá lákọ̀ọ́kọ́ jẹ. Lágbára ọlọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore, mo mọ̀ lóore.
Èmi náà mo mọ rírì iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Ìgbà tí mo bá ń pàdé níbi ọdún 3 sẹ́yìn, Ìjákulẹ̀ mo bá pàdé lọ́dọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ kan, ara àwọn ọ̀gá yín náà máa jẹ́.
3 náà ni. Ọ̀gá ni.
So mo bá ìjákulẹ̀ pàdé pé mo fẹ́ fún wọn mọ́tò. Mo gbé kìíní lọ, mo gbé kejì lọ, mo gbé kẹta lọ. Wọ́n dẹ̀ kọ́.
Wọ́n làwọn ò fẹ́.
Wọ́n ní ilé tíyàwó mi ń gùn.
Gangan làwọn fẹ́.
Mo dẹ̀ pé ìyàwó mi pé yá gbé fún ọ, nígbà pé bẹ̀rẹ̀ kí n ṣe program. Èmi ò dẹ́ ń lu jìbìtì. Mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń dúró lórí ibi bá ń lọ.
Of course.
Torí mo believe pé bó ní ṣe rí, ọ̀la sì máa dáa jù bẹ́ẹ̀ lọ. But torúkọ bá ti bàjẹ́, kò sí nǹkan kan bẹ̀. So mo wá pè ìyàwó mi lọ́jọ́ náà pé, "Hello madam, mọ́tò tó ń gùn, gbogbo mọ́tò dọ́dẹ̀ fún mi lórí péèjì ẹni yẹn ni mo gbé dọ́dọ̀ ẹ̀." Mo fi hàn, mo dẹ̀ ń ṣe ẹ̀tọ́ tó yẹ kí n ṣe.
Ó dẹ̀ lóun ò fẹ́.
Wọ́n á ní, "Ah, mọ́tò tí yóò ń gùn wọn náà." Ìyàwó mi ní kí n sọ pé wọ́n á gbé ńlé. Èmi fẹ́ yọ̀ǹdẹ̀ pé, "Ah, ṣé bá a ní mi?" Mo fẹ́ yọ̀ǹdẹ̀, ó ní iná wá gbé.
Pé kí wọ́n á gbé fúnra lára wọn.
Ẹ pé kí wọ́n á gbé, mo á lọ bọ́n ní wọ́n á gbé fúnra yín. Ah, bàbá yẹn wá ní, "Ah, òun ọ̀sọ́ bẹ́ẹ̀ o." Mo ní tẹ́ ẹ sọ nìyẹn, bá a sì jọ pínyà nìyẹn. Ìgbà wa jọ pínyà, ah, nǹkan wá dàrú mọ́ mi lọ́wọ́ torí mo ti lu ọdún kan bẹ̀. Ẹ̀ mi ìdẹ mọ́ bò míì tí mo lè lọ mọ́. Lélẹ̀ ń bá pélé, wọ́n lè ní mú 300,000 wá lórí page, wọ́n á gbà mí. Eléyìí á gba 400. Ńgbọ̀ yẹn tún gbé dọ́dọ̀ lẹ́gẹ́ lẹ́gẹ́ tí ń ṣe tọkọtaya. Ná bá ṣe
Èmi ò fẹ́ kẹ́ dárúkọ èèyàn kankan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti dárúkọ.
ná bá ṣe sùn fún mi Ná bá ṣe sùn fún mi. Mọ̀ ṣe ẹnìkan náà ló gbé mi débẹ̀. Ìgbà tí mo wá bá yín pàdé, mo wá rí i pé ìwà yín yàtọ̀, káràkítà yín yàtọ̀. Ìgbé ayé tẹ̀ ń gbé ni pé kò sí nǹkan kan tí wọ́n ń jọ yín lójú, kò sí nǹkan kan tí wọ́n ń wọ̀ yín lójú.
Kò tíì sí.
nǹkan Ìwọ̀n tẹ́ ẹ bá ní ló tó yín.
Ó ti tó Lágbára Ọlọ́run.
And then ìyẹn mo ṣe wá rò pé, ah, èèyàn ni. And then nígbà tẹ́ ṣe ń gbà yẹn, tí mo rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbà yẹn, ọ̀dọ́ ẹ mọ́kọ́ tó wá rí pé kì í ṣe gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà rí bákan náà, because ọkàn mi kọ́ ti dàrú pé, ah, gbogbo wọn bákan náà Ìgbà mọ́kọ́ wá dọ̀ yín, tẹ́ bá ti tí n bá ti dọ́dọ̀ yín gbà yẹn, ẹ kàn sọ pé kí ni topic, lẹ́yìn topic ẹ ní sọ̀rọ̀.
Bọ́n ṣe máa rí nìyẹn. Ẹrú kan ní mo ní gbogbo ẹrú.
Ìyẹn kọ́kọ́ fún mi ní problem gbà kí bàbá yóò bá mi sọ̀rọ̀, kò bá mi sọ àrẹ́rìn kọ́ rẹ́rìn.
Kí lọ́kàn mi?
But níjọ́ kan mo rántí a fẹ́ ya fọ́tò lé yín. Mo fẹ́ kọ́lé tèmi. Ọ̀dọ́ yín mo àti mo fi bẹ̀rẹ̀ lé yẹn kíkọ́.
Mo mọ̀, mo mọ̀.
Mo wá fẹ́ kọ́lé yẹn, Mo wá ní dírẹ́fà, mo ní alùpùpù kókó lè mọ ìjà ya fọ́tò yìí lọ́kàn. Mo ní mo bá mi yà bó ṣe ń pàkà ọmọ sí program nínú ọ̀dọ̀ yín bí la fi ya fọ́tò yẹn. Èyí mo fi mú sample yìí, àwa àdì tẹ̀ mọ́ ni mo kọ́lé ńgbà yẹn. Mo dẹ̀ rí pé lẹ́yìn ìgbà yẹn ti wá, èyí lẹ́kọ́ wá bẹ̀ tẹ́kọ́ sí ta.
Ìyá ìgbà tí mo wá wá yẹn ni mo fi wò ó pé Yorùbá ní ìyàwó tá a bá mọ̀ délé là á fẹ́, bí èèyàn fẹ́ mọ níjù yóò sọkọ ẹ̀ bọ́ra. Ẹ rí i pé time yẹn ni mo ẹsẹ̀ sọ pé ok, mo endorse bàbá Àìkọrẹ. Really ni pé reason ni pé mo ti rí yín délé, kárí ní lóde òtó ká bá ní délé, mo ti mọ̀ yín délé. So ẹni tí ó bá lu jìbìtì, tí ó ṣe kéta fún, tí ó ṣe sùtá fún yàn, kò ní jẹ́ kẹ́ ẹ mọ́lé òun. Ẹ mọ̀ ní meeting spot. So ìjọ́ tí mo ti wá délé ọ̀dọ̀ yìí, mo pé kò síbi tẹ́ni ìfẹ́ lọ, so ẹni clean.
Mo mọ rírì iṣẹ́ yín.
God bless you.
Ìgbà tí mo fẹ́ filẹ̀ tọrẹ ńgbà náà, tí mo fẹ́ fi mọ́tò tọrẹ, mo pè ẹ̀ wá ńgbà náà. And then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti bá pàdé tó ẹ pẹ́ lòmíì ní ni ẹ̀ ní wá wá mọ́. Ṣe mọ̀ pé ìdá kan àwọn tó yẹ pé ẹ mọ̀ pé fún àpẹẹrẹ báyìí, kẹ́ ẹ tó lè gbé pass ẹ yìí
Mi sábà gbé, bẹ́ẹ̀ ni.
Because tán bá ṣe tí ò dá lè mọ́ ń bá wọn wí. So ẹni tí dẹ̀ ń bá pásọ̀ wí lórí pọ́ bá ṣe tí ò dá, kò ní máa gbé pásọ̀ káàkiri kán mọ́ bá kó dọ̀tí ẹ̀ bá wọn. And then nígbà tẹ́ wá wá nígbà yẹn, ó yà mí lẹ́nu pé ah, Awíkókó rè tí mo lè rí, because ẹ mọ̀ pé nígbà míì á ní adìẹ Ilé ẹ̀, but Àwọn èèyàn wà mọ̀ pé
Adìẹ kì í níyì nílé. àfi tó bá dọ́jà. Kárí ni lónìí, kárí ni lọ́lọ́, ọmọ sí yẹn bọ́lá kì í yá jọra wa lójú.
Ọjọ́ tẹ wá wá kí mi recently yìí, tó pẹ́ lòmíì ni kò ní wá o. A ní ṣe bó ti lọ page báyìí, ṣe bó ti lọ page báyìí, ó ti lọ page báyìí. Ètò wà tí mo fẹ́ lọ ńgbà máa lọ yìí, ẹ̀yin lẹni ń lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí gbogbo àwọn tán ní tán jẹ́ plugger báyìí wọ́n ṣe wíwú eléyìí, yóò ti dáa jù. Ẹ̀yin lẹ sọ pé ẹni àbúrò yín ni, ẹni ń lọ ọbẹ̀. Later máa rí pé ẹnìkan tí mo mú àdọ̀ yín, ó ti wá òun náà títí àṣẹ mẹ́ tí ọ̀sán fẹ́ mi. Mo wá ní mi ò ní lọ nítorí ẹni no, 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 ẹni lọ ẹni kí n jáde jáde, kí n sáré lọ, kí n lọ.
Ní òwò kì í fún òwò lọ́rùn
Ẹdẹ nígbà mo dẹ̀ lọ bẹ̀, mo dẹ̀ sọ fún bó ṣe jẹ́. And then mo wá rí i pé ẹ nínú rere.
Lágbára Ọlọ́run.
Ìdá kan àwọn èèyàn nǹkan sọ ni pé ṣe bí ọ̀dọ̀ mi ló wà tẹ́lẹ̀, ó ti lọ bùnmí, mi ní bá sí mọ́.
No. No.
Lẹ́yìn tẹ́ wá tún wá bẹ̀ mí wò lẹ́yìn ọdún 3 yẹn, tẹ́ ní ẹ gbórúkọ mi láì dá, pé inú yín tún dùn pé ẹ wá bẹ̀ mí wò. Èmi náà ṣe wá rò pé ó kéńké, ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, mo gbọ́dọ̀ wá ṣe mo fẹ́ gbọ́dọ̀ wá fi lè ṣe mọ́ọ́rẹ́ pé ẹ kàn tí ẹ gbéra, because àwọn èèyàn sọ pé bá pè mí láti America, Canada, Germany, pé n tí Awíkókó fi wá bẹ̀ mí wò.
Èmi bò mí yìí mi yìí worship èèyàn.
Pé nǹkan kan ti wà ń di ẹ.
Ẹ bàbá, ẹ jẹ́ kí wọ́n fún yín testimony.
Ẹ ti rí mi tán.
Ẹ jẹ́ kí wọ́n fún yín testimony kékeré kan, because ìjọ́ tí mo wá wò yín yẹn, tí mo rí àwọn mọ́tò tó pọ̀ lọ́dọ̀ yìí, mo kọ́kọ́ fẹ́ fi ṣàwàdà, bọ̀ kì í ṣe nature mi, kò wá jẹ́ kí n fi ṣàwàdà, ó máa jẹ́ force. Ẹ máa ń kí n sọ pé, "Ah bàbá, ah, mọ́tò pọ̀ nù ọgbà yìí wà, ẹ wá fún mi mọ́tò." Force ni, force ni, kò wá naturally, kò ń ṣe nǹkan tó wá látọkàn yín.
Ìgbà mo sì débi
Tí n bá sọ sójú bó ti wà, tí n bá sọ sójú kámẹ́rà, ẹ lè wá force láti fún mi.
Jẹ́ London náà ń fún yín because mo mọ̀ pé kì í ṣe wá yín.
Èmi
ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó tún ẹ̀pẹ́ nídìí ẹ̀.
Irọ́ o, inú tèmi ò wá ní dùn délé. Odidi oṣù yẹn, inú mi ò ní dùn rárá rárá, because mo ti gba nǹkan tí ò tọ́ sí mi. Inú ò jẹ́ kí n mention rárá rárá.
Ìgbà tí mo sì débi mọ́tò yín, Tẹ́ fẹ́ máa lọ, mo wá rí mọ́tò yẹn bí ṣe ń ṣe báyìí, tí ń ṣe báyìí, tí ń ṣe báyìí, mo ní mọ́tò yìí ti gbó o.
Mo kàn fẹ́ fi ṣàwàdà náà ni.
Mo wá
Àwọn ọmọ ilé ìsọ ká tó délé
Mo wá pè pé kí ló ṣe mọ́tò ẹni, nǹkan kan ò sí, ẹni mọ́ worry, ẹni sá mọ́ worry, but mo mọ̀ pé tí n bá ń bá ń discuss mọ́tò, ẹ lè mọ́ lè fi gbogbo ara
No, ẹ kọ́kọ́ sọ wípé ṣé kí n kán wá gbé kán bá mi ṣe, ṣé màá rí mọ́tò gùn àbí mi ní lọ sóde? Mo kọ́ ẹni kí n wádìí àwọn cab tó lè mọ gbé mi lójoojúmọ́. Nígbà tí mo wádìí, tí mo rí lómi tó máa sọ pé 70,000 per day, 80,000 per day, mo rí pé nonsense. Bàbá, ẹ jẹ́ kí n máa gun mọ́tò yẹn fílẹ̀ tó bá tásìkò.
Ọlọ́run ṣe mí. Gbogbo ẹ̀yin fans Awíkókó, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ni o, tí ìbá ṣẹ̀yìn kò sí ní tá a lè ṣe. Ẹ̀yin náà ni gbogbo yín bẹ́ẹ̀ ṣe pè mí ní program tí mo ṣe lọ, tẹ́ ń sọ pé tí Awíkókó bá fi wí, àwọn kan ti lẹ́rìí nù wọn. Gbogbo yín lẹ́rìí ọdẹ kan lórúkọ Jésù. Ẹ má jẹ́ àkánjú. Tá a bá ti kánjú, à á débi à ń lọ. Tá a bá ti kánjú là ń débi à ń lọ. Nígbà tí mo kọ́ wá sọ́dọ̀ yín gbà náà, kì í ṣe pé bọ́ mọ́tò tí mo nígbà báyà lójú méjì lọ. Nígbà mo kọ́ wá sọ́dọ̀ yín, lẹ́yìn ìgbà yẹn náà wọ́n fún mi mọ́tò lọ́dọ̀ yín, at least yóò tó bí mọ́tò mẹ́ta. Lẹ́yìn ìgbà náà, ọ̀pọ̀ nǹkan ní ẹ̀rí ló gbé jáde, because mo gbàgbọ́ nú ẹ̀rí ju ohunkóhun lọ. Nígbà ẹ̀rí bá ṣẹlẹ̀, ìgbà yẹn ni pásọ̀ mọ́ ń gbádùn, ni wòlíì mọ́ ń gbádùn. Àwọn tó ọ̀fẹ́ dúró dẹ̀rí náà ló ń jìbìtì ń gbòòrò. But nígbà míì tá a bá ló sú ọ̀rọ̀ pásọ̀ sú wa, àníjó sú wa o. Ìdí ni pé a sì bá tiwa pàdé ńjọ́ kan, àǹdẹ́jọ́ tá a bá pàdé láàmọ̀. Because
Torí pé kálukú lọ́lọ́run ní wòlíì tiẹ̀ ní fún.
Bẹ́ẹ̀ ni, And then tá a bá ti kánjú, àdèbẹ̀ àná ẹlòmíì lẹ́yìn oṣù 3 ni ó pè bọ́ọ̀lù ti ṣe, ẹlòmíì lẹ́yìn oṣù 4.
Ọlọ́run so magician.
Bẹ́ẹ̀ ni, gbogbo Gbogbo tí mo kó jọ, ẹ̀rí àwọn èèyàn ni.
Kò so onídán. Of course.
Màá dẹ̀ bí ọ́ léèrè pé n tó ṣẹlẹ̀ tó fi fẹ́ ṣe, send ẹ̀ through voice note fún mi. Màá wá send ẹ̀ sí orí ẹni tó ní program yẹn, ń send ẹ̀ sí WhatsApp ẹ̀ pé gbọ́ ẹ̀rí o náà fi ṣe lé fún mi o. Kò ní dọ́là kan sọ pé oògùn lẹ́gbàá lọ́wọ́ tàbí LGBT. So mo máa ń clear ara mi. Gbogbo tí n bá rí lórí ibikíbi tọ́lọ́ bá rán mi sí, tí ìyanu bá ṣẹlẹ̀, màá jẹ́ kẹ́ni tó ní péèjì yẹn mọ̀. Ìgbà tí mò ń sọ̀rọ̀ yín fún Àṣàbí Africa TV, ah, ó ní èèyàn àwọn tipẹ́tipẹ́ ní.
Brother mi.
Ẹ wọ́n lè yàn tipẹ́tipẹ́ ní, ó sọ̀rọ̀ yín dáadáa, inú ẹ̀ dẹ̀ dùn.
Èmi máa ń bá gbogbo èèyàn sọ̀rọ̀.
Ọ̀sọ̀ inú ẹ̀ dùn nígbà tó gbọ́ pé ẹ wá, inú ẹ̀ dùn. Ó ní ó tún fọkàn balẹ̀ pé níta kókó tún, because àtijọ́ ń ṣe láti oṣù kejì ọdún ìbáyìí ní ó pọ̀ ọdún kan tá a bẹ̀rẹ̀. Ó ní tábùkù tó fi wá ló tún fọkàn balẹ̀ pẹ̀lú mi pé èèyàn Ọlọ́run ni mi, pé torí kò rọrùn pé Awíkókó ọ̀dẹ̀rùn láti rí, kò dẹ̀rùn láti bá sọ ẹ̀ pé Àṣàbí náà kò ń ṣe é rí, ẹ̀ ní rí nọ́mbà ẹ̀ ní rí kankan. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Awíkókó TV.
God bless you.
A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo yín pátá lẹ́ ráyọ̀, gbogbo yín lọ́kàn balẹ̀, gbogbo yín pátá lọ́lọ́run ó sun rere fún, gbogbo yín pátá lọ́lọ́run ó ṣayọ̀ fún.
Àmín o. Àmín o. Àmín. Àmín.
Ẹ̀ ń dúró ti èèyàn mi, èmi náà ti bá kúrò ní ìlú yín bí sìn, mo ti já sí ìlú wa ní Mọ̀dákẹ́kẹ́. So ó túmọ̀ pé ibìkan láti jọ wá, ṣùgbọ́n orúkọ rere tá òun gangan ni kókó.
Ó dáa ju wúrà àti fàdákà.
Kò sí ní tá a jẹ́ láyé, ọjọ́ kan láà fi lẹ̀. Kò dẹ̀ sí ní tá a tó, ọjọ́ kan láà fi lẹ̀. Ẹ̀bùn tọ́lọ́ndẹ̀ fún wa, ó fún wa káríbi ran àwọn èèyàn lọ́wọ́, kì í ṣe pé láti fi banú àwọn èèyàn jẹ́.
Of course.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́run ó dẹ̀ bá gbọ́ wa sí lórúkọ Jésù.
Because mo ti sọ lẹ́nìí náà nípa ti ọ̀rẹ́ wa tí ó jáláìsí, èyí ò Mukaila Sẹ̀wẹ̀lẹ̀. Ẹ̀dá kan ò mọjọ́ tó ń wáyé. Wọ́n lè sọ fún wa ni. Kò wá ṣẹ̀dá tó mọjọ́ tó ń wọ́ lọ. Ọjọ́ tí kò pa wá mọ̀. Ibi tí ó pa wá sí òye yẹn. Irú ikú tí ó pa wá lè sọ. Ẹni tí kú kàn ní ìsìnkú ọ̀sẹ̀ tó lè sọ.
Tọ́mọ̀, bẹ́ẹ̀ni.
So mo béèrè wípé ṣé Mukaila sick ni? Wọ́n ní ò sick. So last den wọ́n ní ò last den, because ní last year mo fẹ́ ya movie. So nínú story mi, mo wá rí nbẹ̀, mo wá pè é. Ó wá ní àpò wà lóko kan pé bọ̀ tó ń bá máa ráàyè ní date yẹn, tó máa sọ fún mi. Now iṣẹ́ yẹn á padà fẹ́ yà ní February nísìnyí. Mo ti ń fọkàn sí pé màá pè é.
Ẹ pè.
Náà wá sọ fún mi kókó. Ta ló wà mí tí yóò wà lọ́la?
Kò sí.
So well, Ọlọ́run lọ́ba tí gbé ẹ̀dá débì kan, Ọlọ́run lẹ́dá ọba tí ṣe nǹkan fún yàn. Ọ̀pọ̀lọpọ̀ cases ni mo ti treat, àwọn ọmọ kéékèèké, ọmọ 20 years, 21 years, tí wọ́n ń lo èèyàn, tí wọ́n ń pa àwọn èèyàn, tàwọn èèyàn pa girlfriend, ọ̀rẹ́, nǹkan nǹkan. Mo máa ń béèrè pé kí ni wọ́n ń wá? Kí ni wọ́n ń wá? Because ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ní tí wọ́n lè prove. At my age, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di August ní ìsìn, mo máa pé 50.
Àgbà tí ń dé díẹ̀ díẹ̀.
Torí pé èèyàn ní small stature kò jẹ́ kéèyàn kà kún.
Bẹ́ẹ̀ni.
So with that, kò sábà sí nǹkan tí mo lè ní nísìsiyìí tó fẹ́ sọ mi kó pọ̀ jù mí lọ. Ń béèrè lọ́wọ́ ẹ pé kó lọ béèrè lọ́wọ́ Yahaya Bello, former governor Kogi State, same age jọ ni wá. Yahaya Bello lè lo Tòkunbọ̀ lónìí, mọ́tò tuntun ní ogun.
Níbo ni Tuntun ni.
So if you cannot challenge him, don't challenge me for anything. And I've never ventured myself into anything illegal in my life. Mi ì fẹ́ káwọn èèyàn believe, mi ì fẹ́ káwọn èèyàn trust, I don't care. Ọkàn mi ìlẹ́lẹ́rìí mi. So nígbà tèmi àti yín jọ ṣe, tí mo irú èèyàn tẹ́ jẹ́, tí mo mọ́lé yín, mo nífọ̀kànbalẹ̀ lórí yín. Mo sọ lọ́jọ́ tí mo wá sọ́dọ̀ yín pé nǹkan kan amaze mi nípa yín: oore ṣíṣe, àánú ṣíṣe. You can give your last penny to anybody. So spẹ̀sì yín ó yá, ó wọ́n láàrin àwọn èèyàn. Gbogbo èèyàn téèyàn bá ṣe kọ́ ló máa ń rántí èèyàn o. People will believe when they pay for their service, they've done it all.
No.
So kò sí nǹkan tó kàn wọ́n mọ́.
No.
So ìyẹn jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ yín náà. Gbogbo ẹ̀yin fans Àkàndọ̀rọ̀ Awikonko jákèjádò àgbáńlá ayé, bàbá Ìkọrẹ, wòlíì Àìkọrẹ tún ti ṣe bí wọ́n ti máa ń ṣe. Ẹlẹ́yinjú àánú ẹlẹ́yinjú àánú ọmọ jẹ́. Àwa èèyàn tí wọ́n ń bá ṣiṣẹ́ tàbí tí wọ́n mọ̀ rí nìkan kọ́ ni wọ́n ń ṣe lóore. Wọ́n ń ṣe fún àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá. Wọ́n láwọn ọmọ aláìníyàá, aláìní bàbá tí wọ́n ń tọ́jú. Wọ́n láwọn èèyàn tí wọ́n ń ṣe nǹkan fún lọ́nà àrà, lọ́nà ìyanu, láì mọ iye ọ̀nà. So bàbá tí ń bá máa ń bá yàn ṣe, mo máa ń wòyàn láti bá ṣe dáadáa. Kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí fún ìpolówó ọjà.
Àwọn pè mí.
I will first ask, kí ni product yín, kí ni service yín? Tó bá jẹ́ lè tí mo lè fẹnu sí, máa fẹnu sí. Mo gbọ́dọ̀ mọ bó ṣe jẹ́ reality sí. You understand? So I am not telling you as a fan. Lóòótọ́, Ọlọ́run ni máa ń ṣe nǹkan.
Ṣùgbọ́n Ọlọ́run tá a mọ̀, èmi ò rí rí, mọ̀ bóyá wọ̀ rí rí, o ò lè sọ kọ́lọ̀ tọ́lọ́run jẹ́, o ò lè sọ stature Ọlọ́run. Ó túmọ̀ sí pé Ọlọ́run, irrespective bá a ti mọ̀ ọ́n pè tó, kò ní sọ̀kalẹ̀ látòkè wá bá wa. Ó láwọn èèyàn tí yóò ràn sí ni. Now, kálukú a máa ní doctor, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn èèyàn ṣe máa ń ní wòlíì tiwọn. Àwọn tó nígbàgbọ́ nù ṣẹ̀ṣẹ̀ máa ń ní aláwo tiwọn. Àwọn tó nígbàgbọ́ nù ẹ̀sìn Islam máa ń ní àáfàá tiwọn. Tẹ́gbẹ́ tí nǹkan bá fẹ́ dàrú, tó bá fẹ́ rújú, wọn lọ bá wọn. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà bíi wòlíì Àìkọrẹ̀ tí wọ́n máa ń tàn mọ́lẹ̀ sáyé ẹ̀dá tó ṣókùnkùn sáyé ẹ̀dá. I'm also a Christian. Sẹ̀lẹ̀ làwọn, Sẹ̀lẹ̀ gospel, Séráfù lèmi by birth. N tó lè mú mi change kúrò Séráfù mi rí, kò sí n tó lè mú mi kúrò ńbẹ̀, because my father happened to be one of the founder. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ brothers mi, sisters mi náà ti kúrò ńbẹ̀ lọ́nà Redeem.
Akàtẹ ẹ̀gbọ́n náà kọ́ dá ìjọ yẹn lẹ̀ Nílùú yìí.
Lágbára Ọlọ́run níbí báyìí. Daddy mi ni first shepherd in charge. So with that, mo wò wípé legacy bàbá yìí, ẹnìkan, àwọn kan ní ó mọ gbé lọ. Kò sẹ́nìyàn kan lé àwọn tó jóbìnrin ti lọ lé ọkọ. So èmi nìkan ni mo kù lọ́mọ bàbá nínú ìlú. So because mo máa ń rò wípé tí n bá fẹ́ máa rò ìlú mi, mo kọ́kọ́ fẹ́ mọ́ sí. Tọ́lọ́n bá wá ṣe mí, màá ronú pa bò mí, but anything kò bá jẹ́ yàrá kan péré, inú ìlú mi mo kọ́kọ́ fẹ́ ṣe sí. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí àǹfààní yẹn. Now, Ọlọ́run ọba ò kí ń ṣe magician. O nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ. Then you need baba, somebody like wòlíì Àìkọ̀rẹ̀. Bàbá, àwọn èèyàn ń wò wá náà, àwọn èèyàn kan fẹ́ pè yín, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ bá ń sọ nọ́mbà tán lè pè yín sí.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí fún sísọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù nípò rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run, 07084742061, 07084742061. Òní nọ́mbà tẹ́ lè pè mí sí. Ẹ lè pè mí sórí WhatsApp, sọ á lè jọ sọ̀rọ̀ papọ̀.
Ẹni tójú bá ń kẹ́kọ̀ọ́ mọ̀ pé wọ́n o. Ẹni tó bá ń retí magic wọ́n pè bàbá o. Ìwọ tó bá nígbàgbọ́ nínú Ọlọ́run, tó nígbàgbọ́ nínú wòlíì, tó dẹ̀ nígbàgbọ́ nínú àdúrà, ìwọ nìkan ni kò pe bàbá. Sàkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ mi, bàbá ló kọ mi, ló kọ ẹbí mi, ló kọ iléeṣẹ́ mi, Awikonko TV and Advertising Company Limited náà là ń dúpẹ́ olórí àdáàdá tán, ọpẹ́ olórí àdárèrè lọ́wọ́ yín pé àpò sàṣàmùrà ẹ̀gbẹ́ níbi tẹ́ ẹ ti mówó tẹ́ ẹ ti rí léyìí, Ọlọ́run nínú àánú ẹ̀ yóò bá a san fún yín lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Chrysler lélẹ́yìí àmọ́ rí fine car ni. So ó ti di méjì, àti fìgbà kan rí tí mo ti lo mọ́tò mẹ́ta.
Lọ́mọ.
Ṣùgbọ́n gbà mo fẹ́ lọ Ìbàdàn pé ká gbìyànjú lọ, mo ta méjì bẹ́ẹ̀.
tẹ́ lọ sí Radiator ìgbà yẹn, ẹ mọ̀ pé sí radiator tó ti ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni, mo fi kan l'accident Ìkejì náà tó bàjẹ́ at the same time.
Ìyẹn fi kan l'accident. Irú eléyìí.
Yeah.
Tọ́ ni.
So, ìgbà tí mo ṣe méjèèjì náà, mo ta owó ẹ̀ lákú lọ Ìbàdàn tọwọ́ gbọ́ àtú.
Asádùpẹ́ lọ́pẹ́ mi wà. Adúpẹ́ lọ́pẹ́ mi wà.
Àwọn nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi, èmi ò rí, mi ò kí ń rí gẹ́gẹ́ bí àdánwò, máa rí gẹ́gẹ́ bí challenges. Ẹ̀dá tó máa gba promotion yóò ṣe promotion exam.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ fáwọn èèyàn, kò sọ́mọ primary six tó wọ JSS 1 láì ṣe common entrance. Kò sẹ́ni tó fẹ́ DSS 1 láì ṣe junior WAEC. Kò sẹ́ni tí ó wáyà institution without WAEC tàbí GC. So kéèyàn tó kúrò nípele kan bọ́ sí ìpele kan, ó nílò ìdánwò.
Iṣẹ́ ni.
Lágbára Ọlọ́run.
Iṣẹ́ ni.
So adúpẹ́ lọ́wọ́ yín o, àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan yín sílẹ̀ o. Ìrètí náà máa dé, ayọ̀ tí náà máa dé. Ìgbà tí yóò dẹ̀ yín lọ́rùn, tí yóò rọ̀ yín lọ́rùn, tí yóò ṣeé ṣe lọ́lọ́run jẹ́ kó dé. Mọ́kànjú owó, mọ́kànjú ọlá, àìkánjú tu lọ́rán, ìgbà rẹ̀ ò tó sè lọ́bẹ̀. Téèyàn bá kánjú wá ọlà tí ọ̀rẹ́ mi lu ọlà yẹn, bí ìgbà téèyàn wálé ayé asán ni.
Bí àṣedànù.
Ìjọ tí mo máa believe pé mo ní problem láyé mi, lọ́jọ́ tí n bá ní gàrí ńlẹ̀, tí n bá ní ẹran lórí oúnjẹ, mi rí gẹ́gẹ́ bí ìṣòro. Tí n bá lóríṣiríṣi oúnjẹ lé, mi rí gẹ́gẹ́ bí ìṣòro. Bọ̀ kó wá sí gàrí tí mo lè dà sómi, ìgbà náà ni mo lè béèrè lọ́pọ̀ sọpọ́ bí ọ̀pá mi o, because n bá rí gàrí tí mo lè mu, mo sì ló ń jẹ́ nílé, because àwọn èèyàn kan ń pòǹgbẹ́ fún gàrí yẹn, wọ́n rí.
Bẹ́ẹ̀ni, ọkàn ti balẹ̀. Tán rí, bẹ́ẹ̀ni.
Tán bá rí, tẹ́ bá fún wọn, máa sáré sí ni. So ó túmọ̀ sí pé kò sẹ́ńtọ́lọ̀ ò ṣe lóore. Bó bá wà lálàáfíà, orí ńlá lọ́lọ́ ń ṣe ọ́. So bàbá, lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ló lọ́pẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ bá ń kí gbogbo ilé.
Yes sir.
Thank you.
Yeah.
Ẹ kú iṣẹ́.
Ok, so o tí ẹ̀ ń dẹ̀ ọ̀yá já wo náà.
Báyìí kan wà ní.
Chris la ó ti wá òkè bẹ́ẹ̀ yẹn.
Ó ti wà òkè báyìí, ibi báyìí ti wà òkè.
Báàgì kan wà lẹ́yìn.
Ibi báyìí ti wà òkè sẹ́ ẹ wọ́n máa gbé ẹ.
All right.